11 a.m. in the morning, thinking about my life, how I rearranged, switched lanes, shit's insane. I faced pain, I felt rain, I faced trials, I faced trains. I had niggas, shots in my brain. I had friends, pour soap on my stains. I'm not a rapper, not a singer, I'm a singing rapper. I'm not a banger, so don't make me have to catch a strapper. You niggas talking boom, pull up, that's just how it goes. Money bitches, that's the only thing we niggas know. Grind, grind for the money, grind for the dough. I can share the bag with no one, that's just all I know. Fuck a rhyme, fuck a punchline, fuck a flow. I'm just putting down my words on this microphone. I'm just putting down my words on this microphone. I know the studio life is all that I claim to own. I got a bag of tricks for niggas thinking they can own. All this shit I work for and all this shit I cop. Niggas won't stop till I drop. Stop. These niggas on the come up for my spot. It's a long way to fall once you hit the top. I studied martial arts so these haters could catch a chop. Putting fake friends in the bottom like I'm the Rock. I can't fuck with nobody, nah, none of my ops. No, I can fuck with nobody except my fans. Nah, I know my fans, my fam, cause they be the realest. Always playing and buying all of my shit, they the illest. I appreciate the love and support cause it's worth a lot. Never bought no followers, don't believe in no bots. Everything authentic, no gimmicks till I'm on top. 11 a.m. in the morning, thinking about my life, how I rearranged, switch lanes, shit's insane. I faced pain, I felt rain, I faced trials, I faced trains. I had niggas aim shots in my brain. I had friends pour soap on my stains. I had niggas aim shots in my brain. I had friends pour soap on my stains. Like I said, I'm not a rapper, not a singer, I'm a singing rapper. I'm not a banger, so don't make me have to catch a strapper. You niggas talking, boom, pull up, that's just how it goes. Money bitches, that's the only thing we niggas know. Grind, grind for the money, grind for the dough. I can share the bag with no one, that's just all I know. Fuck a rhyme, fuck a punchline, fuck a flow. I'm just putting down my words on this microphone. I'm just putting down my words on this microphone. I know the studio life is all that I claim to own. I got a bag of tricks for niggas thinking they can own. All this shit I work for and all this shit I copped. Niggas won't stop till I drop. Stop. These niggas on the come up for my spot. It's a long way to fall once you hit the top. I studied martial arts so these haters could catch a chop. Putting fake friends in the bottom like I'm the Rock. I can't fuck with nobody, nah, none of my ops. No, I can't fuck with nobody except my fans. Nah, I love my fans, my fam, cause they be the realest. Always playing and buying all of my shit, they the illest. I appreciate the love and support cause it's worth a lot. Never bought no followers, don't believe in no bots. Everything authentic, no gimmicks till I'm on top. Everything authentic, no gimmicks till I'm on top. Everything authentic, no gimmicks till I'm on top. No, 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 till I'm on top.
Okay, oh, good morning, everybody. Kemi Omololu Olunloyo. This is a Yoruba English show. So, mo máa sọ Yorùbá, mo dẹ̀ máa sọ English. Ẹni tí ó bá gbọ́ Yorùbá, tough. Ẹni tí ó bá dẹ̀ gbọ́ English, wàhálà yín nìyẹn. Ẹ káàárọ̀. Live from Nigeria. We're doing the show 11 a.m. in the morning by Richkjt. That's my youngest son. Go like his page, facebook.com/RichKJTMusic. On Twitter, Facebook, and Instagram. And download the song. It's 150 Naira or $1. Welcome to the show. I'm going to be doing the show every single morning now. TheLatestNG is now at 11 a.m. in the morning, and that's the name of my son's track. We're talking about different things this morning. TheLatestNG is a show, the first Facebook radio show. Of course, you know I was the first Nigerian ever to do a Facebook live show, because when it started, it was not available for everybody. It was only for verified pages, and nobody did it in Nigeria. Only 6 people were verified on Facebook in 2013. I was one of them, and I used that, ability to do live. And I started it in Nigeria. Before you know it, we have live videos on YouTube, on Instagram, on Twitter. People are committing suicide on live videos. They're shooting mosques on live videos. They abused it. And I wish they can take it back and only let verified users, use it. I will write a letter to Zuckerberg. They don't need to let all of you use live videos. Just we public figures, that we at least know how to do things right. Because everybody is not the same. When you're a public figure, there's some things that you know you can't do.
And there's some things that you can do. So that's what's going on. We're going to talk today about a lot of things. It's 11 a.m. in Nigeria. I want to do the show till 12 noon, but I can move it till maybe 12:30 if you're good. So we're talking about a lot of things today. I'm going to launch my book in two forms. There's going to be a book book. That's going to be the last one because I don't like books. I don't read them. The books with the paper. I don't read books. Everything of mine is digital. Okay. When I used to use WhatsApp, I don't use WhatsApp anymore. So anybody that's writing me on WhatsApp, I'm not really using that stuff anymore. Okay. WhatsApp is used to spy for the government. So if you don't know, Nigerians are stupid people, really. We're usually stupid. We're supposed to be intelligent, but most of us are stupid. UNESCO says we were 180 million. Now they're telling us we're 200 million. But UNESCO is still keeping the 65 million illiterates out of 200 million. Well, not bad, but it's still like a third of the population. But that's not true in my own numbers because really, Nigeria, half of Nigeria is illiterate. It's really, what's it, 200 million, 100 million. Most of them are, they have degrees, they're on Facebook, they're on Twitter, but they are illiterates. The name of my book is Rip Iyabo Ojo. I'm going to rip her mercilessly in that book. The book is going to have a different chapters. It's actually my prison book, but a lot of it is going to have to do with Iyabo Ojo. There are chapters in all the areas. Rip Iyabo Ojo. The whole of Nigeria, as usual, our people are illiterates. They thought I wrote R.I.P. Iyabo Ojo. Rest in peace. Trust me, the whole country has gone crazy because they think I'm wishing her death. If you're wishing somebody death, you don't write rest in peace. You write it, illiterates. You write rest in peace when somebody has died. Okay? I will be the first to write that when Iyabo finally dies. Okay, that's if I'm still alive to survive her, which I will, because her karma is coming very bad. So when she dies, I will write on her page, on her house, on her car. I'll take goat shit and I write on her car, rest in peace, Iyabo Ojo. She can't rest in peace to start with. She's not going to be able to rest, period. So at the end of the day, that's what you use that for. RIP. There's another phrase called RIP to your brain, which I use a lot. RIP to your brain when you have no brains on the internet. I started that. It's a big one on Instagram. RIP to your brain. So my book is called Rip Iyabo Ojo. So if you like, you can curse me. You notice I'm not even answering all of you because you're illiterates. Rip Iyabo Ojo is going to be a book about my prison stay and how I got there. Iyabo Ojo, Nigeria's leading prostitute. Look at that picture I used on this profile. Her hair is full of, I think it's a mop, you know, a mop. She dyed it and then she put it on her head. So that's what it is. Her job is prostitution, and the government needs to arrest her because prostitution is illegal. Okay, she has run girls. Her run girls have all come to me. We have all their audios. We've done interviews and we've handed it to Sahara reporters. Her day is coming. Her karma is so bad. So I'm going to rip Iyabo Ojo in my book. All right? It's not RIP, please, because you fucking illiterates. Nigerians are illiterates. I can't stand all of you. You're very annoying. All right? Banky Akiomo Aki said, but why are you using her picture? Or have you taken her permission? No, I'm not taking no permission. Iyabo is my slave. I use her picture anywhere I want. I'll Photoshop it if I have to. Don't come supporting her here, okay? I don't ban people on social media anymore. Anybody can listen to me. I simply torture people with facts. If you don't like the truth, you're going to like the truth. This is 2019. I'm Kemi Olunloyo. I own social media. You understand me, Banky? Who's this? Nike Oshewa. If loving you is a crime, I don't plead guilty. Remain on top. You know I'm on top now, Nike. Everybody be talking rubbish. You think I just sit on the internet begging people to contribute for my health and everything? I have nothing. Mi ò lówó, ọmọ ìbá tèmi jẹ́ gan ni. Mo dẹ̀ máa bá tiẹ̀ jẹ́ equally. Ìyábọ̀ má wá sí Ìbàdàn. Mo ti sọ fún ẹ, don't come to Ìbàdàn. Àwọn fans mi vicious. Ìsìn tí wọ́n dẹ̀ ti dá motor park rú. Ṣèyí Mákindé has finished up the motor park. There is no longer NURTW.
No thugs, no touts, nothing. Iṣẹ́ ni gbogbo wọn wá ń sìn. Tó fún wọn ₦200, wọ́n á lùyàn pa ni fún ẹ. Wọ́n ti ń threaten ẹ ní bíbá Ìbàdàn. Wọ́n fẹ́ lù ẹ́ sí hòhò tó máa film ẹ̀, wọ́n á gbé sórí Instagram. Á wà sí Ìbàdàn without heavy security. Mi ò threaten ẹ o. Mi ò ní means láti threaten ẹ. Tí n bá fẹ́ lù ẹ́, máa lù ẹ́. Mo ń warn ẹ lẹ́ni. You come with heavy security. You come in here as if big, big people are coming here. Don't come and slide in kó lọ wá wo mú ìwà Adémọ́lá àbẹ́ni kankan. Máa rí ẹni. Anybody who knows where Iyabo Ojo lives, please tell me. I want to know where she lives in Lagos. I have her address on the court form, but just like the letter said, the address she has for her NGO is just a front for prostitution. There's nothing there. There's no office there. There's no NGO office there. It's a front for prostitution, like the letter she wrote about herself. Aṣẹ́wó rádaràda. Ta ló ń threaten ẹ? Ẹ rí pé kò lè sùn mọ́, kò ní peace mọ́ láyé ẹ̀, ó dẹ̀ ní no peace wà táwọn ọmọ ẹ̀. Ọmọ ẹ̀ tó kọnu lẹ́tà pé òun raise bí aṣẹ́wó yẹn. Prissy. Ọmọ gan ti daṣẹ́wó, ẹ wo bó ṣe rí, ó lọ strip club. Gbà tó kúrò strip club, ó wà remorseful. Ó wà so remorseful. Ó wá wish kó òun lọ strip club, ó gbẹ. Òun bá ọmọ ẹ̀ ṣe pàdípàdé, ọ̀dẹ̀ burúkú. Èmi tèmi lọ́mọ 32, 28 àti 18. Ṣé orí mi tí mò ń ṣe pàdípàdé pẹ̀lú wọn, even though ọkùnrin ni wọ́n. You don't do that. Why raise girl like your daughter, not like your friend? Your daughter is not supposed to be your friend. Wọ́n ya fọ́tò wọn gbogbo ẹ̀ sórí Instagram, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ̀yin tẹ́ ń follow Ìyábọ̀, ayé yín ti bàjẹ́, ẹ̀ kúkú ní nǹkan kan. Èmi tí mo lose gbogbo everything mi sí iṣẹ́ tí girl yìí ṣe, tí mo sì ń tọrọ owó lórí social media, táwọn èèyàn dáwó pípìpì fún mi. Àwọn kan náà, àwọn aṣẹ́wó ẹ̀ wà lórí péjì tó ní, ah, òun ti dáwó fún mi rí, òun ò ní dáwó fún mi mọ́ nítorí èmi sọ RIP. Orí ẹ̀ dàrú, ó dàbọ̀. Owó oṣù wo ló dá fún wa? Máa láwọn dáwó, wọn dá nǹkan kan. Àwọn tó dáwó sọ̀rọ̀, àwọn tó dáwó á máa ní pé má mention orúkọ mi, anonymous donation. Má bẹ̀rẹ̀ sí call àwọn èèyàn out. Orí yín fọ́. Èmi mo ń sọ ọkọ tó ṣẹlẹ̀ ní Nàìjíríà fún yín. Week tá fẹ́ wọ̀ yìí, ó máa serious. EFCC máa raid Instagram. Ṣé gbọ́n nǹkan tí mò ń sọ? Abiodun Ola, I'm not doing a book as in paper yet. I'm going to do the entire book digitally on Amazon, and I'm going to do it on YouTube. If you don't go to the YouTube today, youtube.com/Kemi Olunloyo TV, if you don't go and subscribe and hit your notifications on my channel today, it's beginning tomorrow, paid membership ní gbogbo yín máa ṣe. YouTube máa ní paid membership for our verified at our top people. Wàá sanwó láti fi wo documentary mi. It's a docu-series. It's about my prison book. Ìyábọ̀ ní chapter tiẹ̀ ń bẹ̀. So kẹ̀ṣẹ̀ yẹn. Joy Kúrò, you are an illiterate anyway, Joy. Nobody will die in Jesus' name. All your stupid prayers. The book's name is RIPIyaboOjo. It's not RIP. RIP is what I'm going to write when she's dead. RIP. If you don't know the meaning of RIP in America, it means to tear something to pieces. Ah. Tomi Sionbasa, I love you, mommy. Love you too. Let's get on with the show. Dokpesi, Raymond Dokpesi, AIT, Ray Power. Wọ́n bẹ̀rẹ̀ sí follow mi lórí Twitter nítorí mo kàn kankan pa wọn to support them. Wọ́n bá ti rí pé press freedom ti wà jeopardized by Buhari, gbogbo wọn máa sáré wá bá yín ni àwọn tó ń fún yàn iṣẹ́. Of course, nǹkan tó ń ṣe fún mi iṣẹ́ nìyẹn because wọ́n bẹ̀rù nǹkan tí màá sọ on the air. Àwọn tó ń fún níṣẹ́, wọ́n ka tweet jáde, ó ní ẹ tí Modibo ti lọ cut gbogbo station wọn. Modibo, mo call Modibo out lórí fídíò mi lánàá. If you are listening to the audio I did supporting AIT and Ray Power, I did support PDPO and I did support Dokpesi. I just supported the fact that you cannot keep censoring media. Within 24 hours, a court ordered that they reopen. Wọ́n ṣe ní ọ̀rà kan reopen. Nígbà tí Kẹ́mi Olúnlọ́yọ̀ ti ṣe fídíò, all the stuff I do indirectly to help wọn ní Nàìjíríà, tí mo ti ṣe audio, video, podcast, tí mo sọ pé kí ló dé tí Modibo Kawu ṣe tó ń run, tó ń call shots ní NBC, tó ń dẹ̀ wà up for ₦2.5 billion fraud. The Director General of the NBC is under prosecution for 202.5 billion naira fraud. And he's calling shots. He's shutting down TV and radio stations. That's your country for you.
I saw one picture on Instablog Nigeria this morning. A teacher was doing a lecture at night in a university. She was holding a torchlight, writing on the blackboard. That's Nigeria for you. Ṣé bọ́mọ Fálànà kọ́? This is Nigeria. Human rights lawyer's son. Kí náà ṣe wọ́n bá ní? Modibo bá ní. You cannot do this, you cannot do that. Joy Kini one saw, she started it again. Check her Instagram page. Started what? She's an illiterate. Anybody that thought I said RIP doesn't understand. RIPiyaboOjo, it's a good marketing concept. Let her talk. And tó ṣì máa kú. Nǹkan tó máa ṣe Ìyábọ̀ wò, it will be so funny. Honestly. I need to know where she lives. Somebody tell me where she lives. I need to know. If you can't tell me, then you're scared of me. And I want you to be scared of me like that. Dozy says nobody can win you on social media. You bet. I started social media. There's no such thing. If you want to start me on social media, Daya Musa, I'm coming back for you. If you don't keep quiet. I have a video of you going into a herbalist with Iyabo. All that stuff I'm going to release. On the day I release the video, the whole internet will shatter. I have the video of Linda Ikeji and Laura telling someone that Linda can't conceive a baby. You think I just make stories up, Abi? Because they arrested me for a Biyomi. Ṣé bá ti tú àṣírí yẹn ń sìn? Ìyábọ̀ ló wà ń di yẹn. Má bẹ̀rẹ̀ sí launch gbogbo àwọn videos yìí, ayé yà yín lẹ́nu. Come and see what people are sending me. Hey, I'm not a journalist in Nigeria anymore, but all their enemies have all footage, all audio, everything about them. Bó ṣe ń dọ́wọ́ mi ni mo ṣe ń gbé fún Sahara TV. Because ọ̀dẹ̀ ní tó bá dé Sahara TV, ẹ sọ pé tòótọ́ ni. But tó bá jáde lọ́dọ̀ tèmi, ẹ ní mò ń parọ́. Very stupid things. RIPiyaboOjo. Your death has come on social media. Ibi tí máa rí pẹ̀ kò ní lè wọ social media mọ́. Her death on social media. Torí ẹ ní $5,000, ẹ ń ra verification blue sign. Ẹ lè ra ní Facebook, ẹ lè ra ní Twitter, ẹ ń ra ní Instagram, gbogbo yín kóra yín dúró. You are worth nothing. Adeniyi Kati Abuki, don't curse her kids. Òun ò curse generation mi. Kids wo ló bí? Iye ọkùnrin jẹ́ ó jọ kápẹ́ńtà ọkọ ẹ̀. Kó lọ sí kó náà lọ sí kápẹ́ńtà náà. Dandan ni. Ó fún wọn fake life. Ó ń ṣe 10-year challenge. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó wọ́n bóra. Look at the girl. You see how dark she was 10 years ago? 10-year challenge. Ó ti bóra fọ́mọ, ó ti lo cream. Àwọn stars yìí tó ń ta cream, tó ń ta arun, tó ń ta boutique, tó ń fún yín ní nǹkan kan, tó ń ba ayé yín jẹ́. You know? Yahweh Adeomoba, stop that wish your death. I'm ripping Iyabo Ojo. I'm not telling her RIP. Are you deaf? You come on my show talking rubbish. This is not a show for anybody. I started Facebook, okay, radio show. All right, I don't get to see anybody's ugly face. I don't want to see anybody. I don't want anyone to see me. My voice is all that talks. Okay, you go to Toronto, Canada, you ask CBC and CTV. CBC and CTV, the main TV channels in Canada, they'll tell you Kemi Olunloyo's voice is the most powerful. And it's still powerful, especially on social media. All right? Olaide Badmus, kí ni tiẹ̀? Ṣé follower Ìyábọ̀ ni ẹ́? I've cursed you, simple. Okay? Adetunbi Sahid, what do you mean by infringement of human rights? Shut up. You don't know the meaning of human rights. You fucking illiterates. Half the time they're supposed to be saying civil rights, human rights. Why do you think I'm not a human rights advocate in Nigeria? I'm not a human rights activist in Nigeria. No fucking way would I fight for anybody's human rights in Nigeria. I fight for civil rights in Nigeria. Human rights. You're treating gays and lesbians like nothing in Nigeria. Don't you know gay rights is human rights? Ẹ wá fẹ́ kí mi máa help yín. Mama rí gbogbo request òṣì tẹ́ ń gbé sínú inbox mi. Delete. Àwọn ọ̀dẹ̀ burúkú. Ìyàwó pásítọ̀ ní kémi forgive ẹ̀. Mo bọ́ sórí fídíò mo forgive. Òun náà gbé fídíò. Òun ò need forgiveness mi. Everybody wá ń sọ̀sọ̀ kú sí. I thought you forgive. Má gbọ́ I thought you forgive her lọ́dọ̀ yìí. Just like I thought I forgot Linda Ikeji. I lost 30 million from Etisalat because of Linda Ikeji. Mi ò forgive anybody. Tí máa ní mo forgive ẹ temporary ni, mi ò lè forget nǹkan tó ṣe sí mi. I bring her up. Joy Orude Onikima, don't insult you when you are supporting me. I don't know if you are supporting me, you're a fake fan. There's lots of you out there. Facebook gave you a badge called Top Fan. You are not my top fan. I don't even know you. Okay? Don't come and attach to me. I keep it real. I'm blunt. All right? Adebayo Adewumi Adebi, you're a fool. Mommy, you are like a mother to her. And don't call me mommy. You call me Dr. Kemi. I'm not like a mother to Iyabo Ojo. I'm 10 years older than her. I didn't have a baby at 10.
Stop this rubbish. Do your research, you fools. Kí ló máa ṣe yín náà? Fọlárin ní kí n calm down. Mi ò ń calm down. Ṣé ó sì yẹ mi ò ń calm down? Màá sọ̀rọ̀ fún yín ni. Ṣé torí mo wà behind computer àbí behind phone? Tí n bá bọ́ sínú hall tí n bẹ̀rẹ̀ sí ṣe motivational speech, mi máa kígbe wájú yín nìyí náà. Àbẹ́ ìwé interview mi lórí TVC ni táwọn èèyàn gan tán freeze up, tán believe pé mo sọ̀rọ̀. You don't want to see me in person o. And you don't know about my health. Don't ever tell me I'm stressing about my health, Adebayo. Okay? You have not donated to my health. What do you know I'm going through? Fucking fools. Mary Jane, darling, how are you? How's Belgium this morning? I want to come and visit you, Mary Jane. Let's talk. You know we say we talk today. Today, Abby. It was it today, Mary Jane? After this show, right? Let me just go shower. Because I only just woke up around 10 o'clock. All right. I was in bed posting since 8. Call me around 2, Mary Jane, on my private line. And let's talk. Because I want to come to Belgium. I want to visit. I want to visit some of the media outlets there after I do my treatments. And I want to see one particular doctor in that Belgium. Who was it? One of those countries in the EU said I have to apply for a Schengen visa. I've never applied for that before. Of course, last time I entered that Europe, I haven't been to Europe since 1999, when my brother died in England, and UK is the last place I went to. It looks, see, it's 20 years already. I won't say I haven't been to Europe. I passed through Europe when I was going to Canada, and that was 2007. So basically, I was in the plane. So 20 years is a long time. These guys are now EU, so I have to have this Schengen visa. I mean, I'm not going to any Abuja for any visa. I've never been to Abuja before, and I'm not traveling over there just for a visa. It's too far. I hope I can get a Schengen visa from an embassy that's in Lagos. So we want to talk about that. So Mary Jane, let's talk. Your boy wants to come and see you too in Belgium. Your boy has a US passport though, so no need for visa. So as we're talking, Dr. C, when I called out the DG of NBC, Modibo Kawu, you know, they quickly opened AIT and Ray Power back. Those two are following me on Twitter now. I don't want a job with any broadcaster in Nigeria. I have my own broadcasting. It's this one. Facebook, radio, YouTube, television. Okay? When I start selling adverts, I don't want people to be running my shit for me. So I want to be well, fully well, and come back. Okay? My doctor in Ibadan, a psychotherapist, said that I should not come off social media. He said I must continue to do what I'm doing. He even wants me to open HNN Africa on Instagram, start posting news. He wants me to go and get adverts. People are contacting me every day. Kemi, how much is adverts on your Instagram? My Instagram went from 50,000 to 95,000 in 1 week. It was verified overnight by the CEO, the head of Instagram, Adam Mosseri. Okay. My brand manager is Tunde Oyebode Bodex. Okay. And I want to be well. I put some ad prices out. Ṣé kí n máa tọrọ owó lọ́wọ́ yín, kẹ́ wá help me, kẹ́ wá ṣe kí n bá gbá advert sílẹ̀, gbogbo àwọn tó ń béèrè advert, mi ní nídìí owó yín náà. But mi ò lágbára láti run nǹkan kan right now. Lágbára mi bá dé, mo sì gbá àwọn pé Zoe ló ti run àwọn adverts ní Instagram nísìn. Àwọn prices tí Zoe gbélé, post 200, story $100 o, a dẹ̀ kí n gba náírà. Tá a bá máa gba náírà, consider ẹ̀ ni. We need the dollars. Tá a bá máa gba náírà, á fún yín ní embassy rate. American embassy rate in Lagos is 370. So you take your advert or you leave it. Simple. You're listening to TheLatestNG by Kemi Omololu Olunloyo. I didn't want to put Omololu Olunloyo on my name anymore. It's just Dr. Kemi is all I want to be now. No last name. Like Dr. Phil. I can't tell you Dr. Phil's last name. I have to look it up. What was that other black doctor's name? The Dr. Kemi Show. Those of you in America, wouldn't you like that? If I decide to move back. I'm moving back to America when I'm 65 so I can get my pension. I'll move back like when I'm 65. If I didn't win the presidency in 2023, that is, which I'm running for, right? Shouldn't I run? Eh? Tobilola Funke Joshua, please forget about this issue and move on. You're stupid for saying that. You think you can forget about trauma that happened to me? Can you forget about a prison that you went to 3 times in 6 months? Can you forget about Tobilola, you're an idiot. Can you forget about being arrested in your house in the morning and being taken to CID because they want to interrogate you? And then when you got to CID, they turned around and got on the highway and drove you 12 hours with 14 AK-47s and didn't tell you where they were taking you. Ṣé ìwọ lè jókòó sínú mọ́tò ọlọ́pàá for 12 hours tó ń gbé ẹ lọ towards the east tó o mọ ibi tó ń mú ẹ lọ? O mọ trauma tí mo go through. The trauma started láti ìgbà tí wọ́n ti gbé mi nulẹ̀. Wọ́n ò force mi jáde nulẹ̀. Wọ́n ò fún mi náà arrest warrant. Kò sí warrant. Mistake tí mo ṣe nìyẹn. Kò sí court order. All they had was a file. Bọ̀bọ́ yẹn dẹ̀ nice. Àwọn ọlọ́pàá dẹ̀ di 14. Wọ́n láwọn fẹ́ interrogate kí n jọ invitation ni. Mi ní láti jáde fún invitation Nigerian police. But mo tẹ̀lé wọn, mo wà convinced. So 90 ni mo wọ̀ àti slippers. Mo lè gbé bottle zobo tí mo mú lọ́wọ́. Bí mo ṣe wọ ní mọ́tò nìyẹn. And I found myself in a nightgown with slippers inside SARS in Port Harcourt 12 hours later. It was sọ fẹ́mi kémi gbàgbé. I should forget the issue. You are mad. Tobilola, you are mad, and I hope you go to prison next. Forget all about the issue and move on. You think the issue is about Iyabo Ojo alone? It's about what Iyabo did to get me to prison when I was innocent. Okay? I'm blowing up on my show. I'm angry. And this is what makes my show interesting. When I start putting adverts in between this show and people are paying for adverts, and I start making money, I won't need anybody's donation. Nobody donated money to me on Facebook, just 37 people out of 90,000. But I'm giving you free information. This broadcast will be on YouTube now, and I'm getting paid for it on YouTube monetization. Of course, I'm going to carry it there when I finish. But I can make all of you come to YouTube instead. You know what I'm saying? Blessing Nwachukwu, I don't want your love. Iyabo's picture is free for all. Know how pictures work on social media. If you're doing a show and you're a journalist and the show is about somebody, you can put up their picture. You're stupid, Blessing. You're completely stupid. If I'm doing a show about what happened to Donald Trump this week in Ireland, how all the people were like all flabbergasted when Donald Trump decided to leave the regular protocol and go into the crowd of Irish people, and everybody was shocked. How do I do the show? I put Trump's picture up there. Who's going to tell me I can't use Trump's picture? Or you're all stupid. It's because it's Iyabo Ojo that you open your mouth. She said, nobody. I'm going to deal with her. She said, nobody. I can use a picture anywhere I want. Let Iyabo insult me on her page. I'll give her a rebuttal. I'll bring her pictures of her mad mother. Her mother is a mad woman. Her mother is in an asylum, a very dirty mental health facility in Lagos. She has abandoned her mother. Her mother has paranoid schizophrenia. The very, very unprofessional and unloyal staff at that hospital took pictures of her mother shitting on herself, sitting down. They snapped the mother and then they sent all the pictures to me just to spite her. She never visits her mother. She does not want her mother to even meet her children. Her carpenter husband, that one sister contacted me and said, Kò jẹ́ kí Prissy àti Festus ever rí grandmother wọn rí. Ìyábọ̀, àṣírí ẹ̀ ti tú. Àwọn tó ń hate ẹ́ pọ̀ ní DM mi, footage, audio, gbogbo ẹ̀. I can post her mother's picture. Her mother is literally a destitute that was saved off the streets. And this girl is living large everywhere, destroying people's life everywhere. Everything she passes through. And you guys are here. I've never seen a film with her that she hasn't played a prostitute. Isha Oluwa Bakari, I'm making her popular because I know what I'm trying to do. You're saying I'm making her popular. That's what you always think. I'm not making her popular. I'm making her infamous. When you become infamous, and Nestle wants to give somebody a 500 million naira endorsement deal, who would they call? Funke Akindele or Iyabo Ojo? Tell me. They're not going to call the infamous one. They're not going to call the person that Kemi Olunloyo has bashed. I know what I'm doing. I'm a brand. I can ruin you. Okay? You see what Obama did to Bin Laden? Osama bin Laden is a legend, but look how he went down. Who could break the World Trade Center? Who in this world could attack the World Trade Center and the Pentagon, United States Department of Defense? Nobody except Bin Laden. He's a legend. But look how he went down. Look how Obama got rid of him.
I will make you infamous. Popular call popular. And everything about you have blown. These young people have no brains. Ah, multi blow, multi blow. Because Kemi Olunloyo said something bad about them, they have blown. I'm making you infamous. Down the road, nobody wants nothing to do with you. I studied public relations. Learn what marketing and branding is. Very stupid people. Forgive God, forgive me. You said you forgive her. So you also saw the forgiving video, but you didn't see Iyabo's video. The reply. Eh? The reply. Nonsense. Buchi Mikel, what are you talking about? Meaningless. Which Facebook did you start? Ibadan branch. Who started Facebook? Who said they started Facebook? Illiterates. They can't listen well. Try listen well and go to school, please. Mark Zuckerberg started Facebook. And I was one of his, what's he called, Seth. Andrew McCollum recruited me. I'm one of the beta testers in the beginning, 2004. I said I was the first to start a Facebook broadcast. Nobody could broadcast on Facebook except if you are verified. Jose Oluwatoyin Obazu, you said stop abusing people. Fuck off. I'll block you now. You'll never be able to follow my show. King Shodeinde says always direct them to the dictionary. They're not intelligent. They're stupid. Nigerians are supposed to be intelligent. Oil everywhere behind your house. You don't know where it is. You don't know how to explore oil. Shitu Shukura, did you say Odeni? Say it again one more time. Type it again and watch you leave my show, or leave my page rather. Be careful what you say on this page. I have post-traumatic stress. If you insult me and I hit ban, you're not coming back. All my accounts are verified and I have them in such a way that if I ban someone, I can't bring them back. Lie, lie. You know? Toromade Adeniyi, another idiot. Everybody, anybody that I thought you have forgiven this woman. What did she say when I forgave her? I don't want your forgiveness. Don't say it again. Buchi Michael, shut the fuck up. This is not FM radio, and that's not why I'm working on it. Would you like me to take you off the show or the page? Don't suck up to me. Don't tell me nice things so that I be happy. Be yourself. But don't disrespect me when it comes to my health and Iyabo. Iyabo ruined my life. Fehintola Aransiola, you ugly face. You said I'm sick. I am sick. If you're meaning that I'm sick, I am sick. I have post-traumatic stress. I'm suffering trauma. But if you're calling me sick in the negative sense of it, then I'll yank your face. Aya Akinyemi, I thought you were going back to Canada for your treatment. Really? Where's the ticket? Have you given me the ticket yet? Another dumb fool. Post your passports to them. Olafiki. Some of you make no sense. I mean, you guys are absolute, absolute idiots. I don't know. You have no brains. Ibrahim Abiola is Dr. Kemi, not mom. I'm not your mother, okay? Stop the bad habits in Nigeria. Start addressing people properly. Don't call me Auntie Kemi. Don't call me mom. Don't call me mommy. Don't call me I love you, mom. You're not my child. Stop it. Okay? I don't like all this stuff. Buchi Michael gone. No longer. Obazu, your doctor asked you to abuse you. I can say what I want. It's my page. I'll fucking block you. Okay? The feed is moving very fast because there's a lot of people here. Iyabo Ojo's mother is a destitute. Weary. Mama ẹ̀ ti ṣe èrè sí mental home. Ó ń yàgbẹ́ sára, wọ́n send mi ní fídíò, wọ́n send mi ní picture. Ìyábọ̀, gbẹ́nu ẹ̀ dákẹ́. Gbẹ́nu ẹ̀ dákẹ́, má yẹ kí n bà tiẹ̀ jẹ́, má táṣìírí ẹ̀. Tinuola ní kí n come back to America. Kò sí nǹkan kan l'America, Tinuola. I would have left a long time ago. I was thinking of fleeing during that case. Remember they took my passport? I was thinking of fleeing even without the passport. But if I fled, it'll show an element of guilt when I knew I didn't write anything. You know what I'm saying? So that's why I didn't go back to America. What is in America? You guys are battling this thing called opiates. Opiates epidemic. You are battling gun violence. 52 shots in Chicago last weekend. 52, 10 dead. This weekend, I don't know how many is going to be shot in Chicago alone. Measles epidemic, HIV epidemic. It's the worst America ever. And Trump is battling it too. The only thing Trump has done that is good in there is the jobs. There's jobs.
So how do you approach your respect for someone that's senior your age? Which seniority rubbish? Ibrahim Abiola jọ fuck off. Illiterate ni ẹ. Ṣó ti yẹ illiterate ni ẹ? Gbogbo ẹ̀yin illiterate. Gbogbo respect ò ṣí ní Nàìjíríà. Wọ́n ń ṣe yẹn labroad. Abroad mo ti grow up. Over 100 years old, yóò ní kí n fún ẹ ní respect. Mo lè bú anybody anytime. Okay? And I'm a journalist. Freedom of press, freedom of expression. Ẹ̀yin rádaràda tẹ wà lórí kínní. Máa deal pẹ̀lú Ìyábọ̀. Kò tí ì mọ̀ mi ni. Seriously, Omen branded ọ̀rẹ́ mi. Máa deal pẹ̀lú ẹ̀ seriously. Omen òrìṣà wọn ló ti ń bú mi ní Instagram bẹ́ẹ̀ yẹn ń sìn. Ó ti ń bú mi lórí Instagram. Ó mọ̀ pé máa phone reply. Àwọn followers ẹ̀ wọ́n ti kún page nígbà tí mo ní RIP Ìyábọ̀ Òjó RIP lọ́rọ̀ pọ̀ kọ́ orí gbogbo ń ṣépè bẹ́ẹ̀. Wọ́n ń ṣépè. Tí bá switch topic sí tí mo gbé health and wellness, gbogbo wọn náà máa di, "Oh, Dr. Kemi, I like your advice o." Àwọn tó ti ń bú mi tẹ́lẹ̀ nìyẹn, máa wọ̀ wọ́n kiri, màá kọ́ máa rẹ́rìn ni. Èmi ò block yẹn mọ́, mi ò ní kíní náà. Mi ò ní time fún ẹnì kankan. Ọlọ́run ni mí lórí social media. I'm the goddess. Not even goddess, I'm the god. Like Tonto Dikeh, we call herself King Tonto. I'm the god of social media. Ìyábọ̀ má ṣì ń gbádùn mà ní. Àwọn boys mi ti ready fún l'Amẹ́ríkà àti ní Nàìjíríà. Àwọn boys mi ní Nàìjíríà, àwọn yẹn fẹ́ nà sí hòhò ní tó fẹ́ fídíò ẹ̀ tó máa gbé sórí Instagram. Mo ti sọ fáwọn yẹn pé kó cool down, mi ò advocate violence, but mo ti warn Ìyábọ̀ kó gbé security tẹ̀lé ara ẹ̀ o. Oríṣiríṣi Mákindé ń kọjá ń ti ọmọ lọ́mọ. Governor o, how many jeeps is this? Governor ń kọjá lẹ́gbẹ̀ẹ́ mi. Ṣèyí lives behind my house. Our new governor, 51 years old. I mean, who is this? Is another governor coming to visit him. Ẹ fi Ṣèyí lẹ̀ o. I'm going to deal with all of you now. You say, Excellency, oh, I'm waving to Seyi. If this was a video, you'd have seen me showing you the convoy. It lives behind my house. So, our boys in America ń dúró de Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ ṣó ń gbọ́ o. You must not go unpunished. Àwọn anonymous. Ẹ jọ ṣe máa ta ló máa anonymous níbí báyìí? Àwọn anonymous tó bá wọnú page ẹ lórí social media, wọ́n á damage ẹ bàjẹ́ bàjẹ́. Wọ́n á bọ́ sí orí Instagram ẹ, kò sí verification, kò sí anything, wọ́n máa hack ẹ̀ dànù ni. Wọ́n á gbé Facebook ẹ̀ down, Instagram ẹ̀ down, wọ́n wọnú government websites tó máa destroy government websites l'Amẹ́ríkà. Wọ́n ti wọnú defence department, kò síbi tí wọ́n lè wọ̀. Anonymous ò dáa o. Gbà tán launch ara wọn, wọ́n attack burúkú, cyber attack. Gbogbo àwọn kìíní yẹn crime ni wọ́n. Wọ́n ní very good expertise. Èmi gan ní expertise ní Linux, mo lè hack page, but àwọn Linux àtàwọn programming táwọn boys yẹn ṣe, ẹni kò gbé èlò $200 fún wọn ni. Gbogbo fọ́tò ranu àti jó òṣì tó ń jó yẹn ní Instagram, wọ́n á gbé dànù fún ẹ, wọ́n á delete gbogbo ẹ̀. There is a celebrity in Nigeria tẹ́ pé ó jí láàárọ̀, gbogbo Instagram ẹ̀, all pictures were deleted. Mo wà ń di ẹ̀, èmi àti èèyàn mẹ́rin la wà ń di ẹ̀. Kò máa sí nǹkan kan tó wà full proof. Nothing is full proof with the computer. Ó nìyẹn tẹ́ ló ń ya fọ́tò òṣì 10 year challenge. Donald Trump ti ready fún yín. Zuckerberg, Google, gbogbo wọn, Larry Page, Sergey Brin, gbogbo wọn, Alphabet, wọ́n ti set yín up. Ẹ̀yin ya fọ́tò 10 year challenge fún wọn. Wọ́n ti ní fọ́tò yín sìn. Ní ìsìn US Embassy láwọn fẹ́ five emails from the last 5 years, five phone numbers from the last 5 years, your social media handles. Tẹ́ bá rò pé ẹ ní social media, I don't have social media, ẹ̀ ń gbé fake account kiri, orí yín bàjẹ́. Phone number yín náà máa fi track ibi tẹ́ ti ṣe account. Abẹ́ ti gbàgbé bí mo ṣe mú Ìyábọ̀ Òjó ni. Báwo ni mo ṣe mú Ìyábọ̀ Òjó? Mo mú Ìyábọ̀ Òjó because phone number tó fi send news tip yẹn sí mi, nítorí ó hate Vivian Mechi, ọmọ nìkejì ẹ̀, kò fẹ́ kí yẹn gba mọ́tò lọ́wọ́ pásítọ̀, ó wá fẹ́ ṣèkà fún un. Bí wọ́n ṣe jókòó wájú Ọlọ́run àtẹ̀yàn, mi ò mẹ́ńtó ni, mi ò rí lè sẹ́ni tó kọ lẹ́tà yẹn, but inú fóònù Ìyábọ̀ ló ti wá. Ìyẹn nìkan ó yẹ kó. It's not like the armed robbery now tó ń jí fóònù mi nínú ilé mi nígbà tí mo travel, tó ń lọ fi ṣe armed robbery. Wọ́n kọ́kọ́ pe Ludacris àti Whitney Houston pa. Àwọn méjì yẹn sọ fún mi kí wọ́n pa àwọn pa, wọ́n fi ṣe armed robbery. Armed robbery tí wọ́n yàtọ̀ sí lẹ́tà. And we're talking about 2005, tí gbogbo Facebook kò tẹ̀ tí jáde fún public, 2005. But mo ṣe reach out sí family yẹn torí àwọn ọlọ́pàá sọ pé it's a stolen phone, it's a stolen phone. They didn't have to tell the family that it was my phone, but I still reach out to the family. Condolences. Wọ́n pa bank teller, wọ́n á fi fóònù tèmi call síta fáwọn ọ̀rẹ́ wọn.
Lẹ́tà jáde nínú fóònù Ìyábọ̀. And I know that Ìyábọ̀ is the one that wrote it. At one point, mo ní bóyá Vivian Mechi gan ló kọ lẹ́tà láti ṣàánú ara ẹ̀. But NGO ló ní fóònù. Vivian Mechi gan ló sọ fún mi pé Gbéminíyì Adégbọlá ló ń gbé fóònù. Gbéminíyì Adégbọlá ló ń kọ lẹ́tà. Òun ò dẹ̀ send lẹ́tà kọ. Ìyábọ̀ ló kọ́ fẹ́ fi ṣèkà fún ni. Ó wá mú journalist tó mọ̀ pé ó kọ síbẹ̀ náà. Hey, Madam Kemi is a journalist who doesn't take money. Who will be kíní kan. Ìyábọ̀ kò ní dáa fún ẹ, ayé ò ní ṣeré. Ìyà tó máa jẹ́, nǹkan tó máa pa ẹ́ ní ayé yìí, ó máa so bad. Ikú tó máa kú máa yàtọ̀. Ó máa àwọn kú kan tó yẹ pé wọ́n lè ti behead èèyàn. Wọ́n máa rúrí yẹn mọ́ káwọn cultist gbé lọ. Nǹkan tó máa ṣe ẹ́ nìyẹn. Mi ò lè wish ẹ dáadáa láyé yìí. Ìyábọ̀, mi ò lè wish ẹ dáadáa. 40th birthday tó ṣe tó ní mummy ẹ̀ kọ́ yẹn. Nẹ́kì ó rent obìnrin yẹn ni nà. Ó nígbà tí Kẹ́mi Àṣẹ̀fọ́n bu tó sọ pé kò máa rí, tó lọ sáré lọ wá àwọn picture kan wá quick quick, parlour wedding tó ṣe tí wọ́n ta tent sẹ́yìn ilé. Ìyábọ̀ wọ veil gbogbo yẹn. Ìyábọ̀ lọ ṣọ́ọ̀ṣì fún wedding kankan. Inú parlour wọn lọ ti sign wedding register. Àwọn onírọ́ burúkú. Ó máa ń fẹ́ prove gbogbo nǹkan síyàn nìyà. Ìyá mummy Ìyábọ̀ wà ní asylum. Tí n bá gbé fídíò yẹn jáde, ah, sad gan. Tí mi ṣe fẹ́ gbé fídíò yẹn jáde just yet is because of kínní. Ṣọmọ age mi ò like gifs lórí comments mi, so ó ti ń pọ̀ jù, ó ń spam gifs. Ṣọmọ age mi àfin, no gifs, stop it. Máa block ẹ. Ó yá yá, stop it, ó ti pọ̀ jù. Máa block ẹ ò tí n bá tún sọ̀rọ̀ nsìn. So Van Rile Pete ó ní Fọlákẹ́ ṣe 50th birthday ẹ̀. Wọ́n á béèrè lọ́wọ́ Péjú about me. Kí ni Péjú sọ? What did she say? You need to go and ask her o. Mo wà nulẹ̀ láti gba election, mi ò jáde, òun béèrè èèyàn kan pé bo ni mo wà. Ṣé party ni mo ń lọ ni? My dear. You're listening to TheLatestNG. So my age me has to go. I don't like gifs. I really hate it. And it's a fake account, so it's gone. You guys just gifing my page here. Yeah, but Precious Jane, Iyabo has entered one chance. She doesn't know. Is your page fetching money? My YouTube. The only thing we learn here is insult. Bye-bye. Blocked. Ma'am. Who's next? More on fire. Bye here. Pẹ̀lẹ́ káàárọ̀. Kí ni time in Chicago? -7. 5 a.m. More on fire. How many people not sick overnight? Fún mi ní nọ́mbà. Máa lọ wo online, but Friday night máa ń gbóná bẹ́ẹ̀ yẹn. How many people has been killed overnight? How many shootings? Not killed. Chef mi shootings. Mi fẹ́ lọ sí Chicago Police Twitter. Ó ní Twitter bọ̀bọ̀ kan tí máa ń lọ, one reporter fún Tribune. Chicago Tribune àti ní ọmọdé dẹ̀ ní gbogbo wọn 14, 15 wọ́n ti pa wọn overnight. So Ìyábọ̀ Òjó máa rip ẹ̀ nínú ìwé mi, rip Ìyábọ̀ Òjó. A ti máa post mbẹ́ yẹn ń sin orúkọ RIP ni mò ń wish on. Ìyábọ̀, ikú tó máa pẹ́ yàtọ̀, honestly, unusual, àwọn tí ẹni rí body ẹ̀, honestly. Ó wá gbé mi lọ sí prison, ó wá tún wá parọ́. Different angles làwọn oríṣiríṣi lawyers fi ń approach me. Lawyers are approaching me like crazy. Àwọn yẹn fẹ́ pa woman nìyẹn. Big lawsuit. Gbogbo assets ẹ̀ nothing add up left and right. Ìyábọ̀ Òjó NGO, Ìyábọ̀ Òjó boutique, Ìyábọ̀ Òjó travel agency, Ìyábọ̀ Òjó gbogbo ẹ̀, gbogbo ẹ̀ nothing add up. It will all be mine by the end of this year. Mi máa own everything tí Ìyábọ̀ ní. Màá wá leave ẹ̀ broke. Òun náà wà ní lówó, kò ní lè jẹun, kò ní lè tọ́jú àwọn ọmọ ẹ̀. Gbogbo mọ́tò ẹ̀ ló máa tà, máa repossess everything. Sterling, Sterling, her mother does not live with her in any house. Her mother is in a mental home. I've known that for a long time. She's a liar. She'll put anybody in front of you and say it's her mother.
I'm not bullying Toromade. If you think I'm bullying, then fuck off my page. If you see any more rubbish, I'll block you permanent. Okay? Don't try me. All right? This is not Davido's page. All right? This is not Motola Jalade Kende's page. Go to those people who don't talk to you, who don't do live videos. All right? Don't come here telling me rubbish. All right? When BHE, go treat yourself. Have you donated? Broke as fool. Moron Fire ṣe ti fún mi lánsà. Not all in Chicago area, mainly in the southwest. Tanopa. How many shootings? Ṣó ti check? 5 a.m. níbẹ̀ yẹn now. Tí n bá kúrò láti lọ check. Actually, you know what? iPhone mi wà lọ́wọ́ mi bí báyìí. Jẹ́ kí n fi yẹn ṣe newsroom. Jẹ́ kí n fi yẹn ṣe newsroom kí n wo nǹkan tó ń ṣẹlẹ̀ títí nine. Jẹ́ kí n fi yẹn ṣe newsroom. Chicago shootings overnight. Philadelphia ti cool down. Detroit ti cool down. Ẹ̀yin nìkan ni. Ah ah, kí ló dé? You know? Kò sẹ́ni tó lè solve kìíní yẹn. Obama padà náà, but wọ́n ní kò gbé bẹ́ẹ̀ yẹn. A ti sọ̀rọ̀ nípa AIT, a dẹ̀ ti sọ̀rọ̀ nípa Dọ̀pẹ̀sí. Kí la tún fẹ́ sọ̀rọ̀ nípa o? Àti ah, mo ti rí o. Moronfáyọ̀, one killed, three seriously wounded. Ọ̀rẹ́ mi ní Tribune. Lakeshore nìyẹn ti ṣẹlẹ̀, Lakeshore Drive. Thursday nìyẹn dùn. 10 killed, dozen more injured. Till last week nìyẹn. But one àti three injuries. A máa wòran. Ẹ ṣáà jìnnà máa lọ sórí àwọn TV station yìí. Ọlọ́run ló máa yọ wá ní Chicago. Ọládàpọ̀ Kádírì, orí ẹ̀ bàjẹ́ lọ́rùn ẹ̀. Ṣáà don't abuse the government. Mumu. Èmi tí mo ti ń abuse government láti day one. Ẹ̀yin rádaràda olóṣì burúkú. Ẹ jókòó sílùú òṣì, ìlú tí ò ṣiṣẹ́ fún yín, ẹ dákẹ́ òṣì. Ṣáà máa abuse government. Ẹ máa worship government. Mo lọ sọ́jà lánàá. Mo ra tomato 200. Tomato 200, ó dàbí golf balls mẹ́rin. Mo lọ lọ́ta, everything ti high lọ́jà. Mo wá ń yap everybody left and right nínú ọjà. Àní kẹ́ máa vote èèyàn, kẹ́ vote èèyàn tó young. Sowore gbogbo ẹ̀, Moghalu, Dúrótoyè. Àmọ́ ní ẹ̀mọ́ òṣìwọ́. Next level yìí nìyà. Nígbà tí Ọ̀ṣínbàjò gbogbo wọn wá tán fún yín 10 10,000 trader money tẹ́ ń gbowó òṣì sọ́wọ́. Wọ́n á ba ayé yín jẹ́ tán sìn. Ọládàpọ̀ Kádírì sọ fún mi kémi máa abuse government, kí máa abuse government. Ẹ wá máa complain pa government. Ẹ jáde nu DM mi, nu inbox, wọ́n máa inbox àwọn wáṣẹ́, àwọn ṣe lè bá ń promote music, máa orí yín fọ́ dànù. Instagram yẹn tiẹ̀ máa ń bí mi nú. Mo verify tán, ẹnì kọ́kọ́ béèrè mi rí o, wọ́n tag me sí everything. Ẹni tó bá tag me, blocked. Don't tag me to your rubbish. I don't want to hear it. Ẹ jọ̀ọ́, kí ló ń ṣẹlẹ̀ sí Esabod? Yes, Ọláfíkẹ́ Akíndélé, ìwọ tiẹ̀ sọ̀rọ̀ tó dáa. Sister Kemi àti Mama Esabod are the gods of Facebook. Yes, darling. Àwọn show Tókunbọ̀ yẹn lágbára, àwọn vigil tó máa ń ṣe yẹn. Tókunbọ̀ tiẹ̀ ti rebrand. Ó ti dára, ó ti yíra padà. Ó ti rebrand. Àwọn àdúrà ẹ̀ dẹ̀ ń gbà. Tókunbọ̀ báyọ̀ jà mọ́. You know what I'm saying? Títílayọ̀ Àníkẹ́, ìwọ tó bójú pẹ̀lú carrots. She grew up abroad and deported from Canada. Yes, I grew up 32 years in America. Came home. Wọ́n ń jà lórí elections yìí. Wọ́n fẹ́ pa gbogbo èèyàn nínú radio station, TV station. Wọ́n dàbàrú every station. Mo dẹ̀ lọ sí Canada on my way back to America. Canada dẹ̀ offer me free house, free job, free gbogbo as a journalist. Mo dẹ̀ gba asylum. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí kó bá wọn bẹ̀yẹ̀ fún gun laws. Harper ò dẹ̀ like me, ó deport me. MP mi dẹ̀ fún mi 30,000, ó ní máa lọ́lé kí n má bá wọn jà, pórí gbogbo wọn ò pé. Ó lóun fẹ́ lójú mi nínú campaign poster. MP mi dẹ̀ lójú mi. Justin ó fún mi 30K. Next following year, Trudeau di prime minister, ó fún mi 10 year journalist visa. Mo lè ṣiṣẹ́ ní Canada tí n bá fẹ́ wá ṣiṣẹ́ kí n wá cover events. Ṣebí mo lọ ní 2014 tí mo cover MMVAs. Tẹ rí mi live ní Canada tí mo ń cover Much Music Video Award, tẹ́ ẹ̀ wonder bí mo ṣe wọlé. Ẹ́ ṣé wọ́n deport mi fún drug ní bí àbúrò ẹ̀ Títílayọ̀ Àníkẹ́, àbúrò ẹ̀ tán deport fún drugs? Ṣé wọ́n deport mi fún drugs àbí fraud àbí nǹkan kan ni? Ẹ máa gbẹ́nu òṣì yín sókè. Deportation ṣe bad word na. Peter Greste nǹkan, Al Jazeera journalist tán deport láti Egypt sí Australia. Ó padà lọ́lé ẹ̀ nígbà tí wọ́n ti fi sínú prison for 450 days. Àwọn aṣẹ́wó jàtìjàtì, ó bójú, ó gbé sí profile picture. I'm sure she's married. Títílayọ̀ Àníkẹ́, ọkọ ẹ̀ wà nílé, òun ṣòṣì aṣẹ́wó lórí Facebook.
Ó wá gbẹ́nu ẹ sókè sórí page wọ́n sọ fún mi pé mi grew up abroad, deported from Canada. Wọ́n deport àbúrò tiẹ̀ fún drug. Ó jẹ́ má try mi, ẹ máa sọ̀rọ̀ bí ẹ bóyá ẹ ṣe kinní kan. Ẹ kàn máa lọ, you just ẹ máa kó bára yín. Nonsense. Precious Jane béèrè question pé kí ló ń ṣẹlẹ̀ sí Adams Oshiomhole. Ah ah, Precious Jane, irú spelling òṣìwò lélẹ́yìí? You put Oshiomhole, it's Ole. Ah ah. I'm very particular about names of politicians that end with OLE. So you have to spell it properly, Precious. Oshiomhole, Ole. You know Bankole, the one that was Speaker of the House of Rep at one time. Dimeji Bankole, Ole is at the end of his own name too. Shebi is like looting that they kicked him out for. Anybody with OLE at the end of their name, regardless of their tribe, Ole ni wọ́n. What is going on with APC and Oshiomhole? They're just dabaruing your head. Okay, they're playing psychology with you. Oyegun is yapping him left and right, saying that he's not a good boss. What happened before he got there? Was it not Oyegun that was there? He too said Oyegun didn't do the job well. They went and did their fake fight. Irọ́ ni gbogbo ẹ̀. Precious Jane, irọ́ ni gbogbo ẹ̀. Wọ́n fún yín ní psychology ni. None of them are fighting each other. It's a lie. It's a joke. It's a drama play. It's a drama play. That's all it is. There's nothing going on with them. Here I answered your question. Winifred Okoye, it's too annoying how shallow-minded are Nigerian youth. Come and see one youth yesterday. I blasted him. Hey, I was at Cocoa House shopping at ShopRite though. The boy came in front. He wanted to pay for something. Because somebody had 2,000 items, he thought that because he had two items, he can just pay in front of them. He doesn't know that he's supposed to say, "Excuse me, ma'am, please, can I just quickly pay for these two things?" You know what he did? He just came to the front. I mean, I was at the back of that woman oh, with my own 2,000 items too. The woman was just looking at him like, the cashier was like, I just looked at the boy in his straight American accent and I said, "Hey, young man, what are you doing?" He started looking at me. I said, "What are you doing?" She now said, "Mo mọ̀ ẹ́ láti ibì kan ni." Mo ní, I'm speaking to you. What are you doing? You're trying to pay for what you're holding. You get back to the back of that line now. Do you understand me? Mo mọ̀ ẹ́ láti ibì kan ni. Mo ní, eh? You are speaking Yoruba to me, àbí? Ó rò pé mi ò gbọ́ Yorùbá. Get to the back of that line kí tó fọ́ etí fún ẹ. Orí ẹ ò pé. Mo jẹ́ mate àbí? O fẹ́ sanwó fún nǹkan. O ò ronú pé kò béèrè lọ́wọ́ ẹ tó wà wájú ẹ. Pé ẹ jọ̀ọ́, ṣé mo lè sáré sanwó fún nǹkan? Orí tí cashier ń wò ẹ̀. Ó mọ̀ pé ìjà máa ń ṣẹlẹ̀ nírú nǹkan báyìí l'Amẹ́ríkà. Ẹ máa lè pẹ́ fẹ́ lè bá o lè survive America. The boy just looked at me. Mo ní o lè ju 20 years old lọ. He looked at me and say, ẹ̀yin gan ẹ̀ lè survive America. Orí ẹ̀ ò dá lọ́rùn ẹ̀. Mo ti gba America 32 years. Ẹ̀yin gan ò lè survive America. Hey, come and see. People were like, "Auntie Kemi, you messed with the wrong person." That's what people were telling him. Wọ́n ní kò gbẹ́nu ẹ̀ sàn. You know? Bísọ́lá díà, ó wà ní live show. Tó bá ti dé lọ́wọ́ live show, ṣùgbọ́n mo ṣe ń bẹ sọ̀rọ̀, mo ṣe live show lọ́wọ́. Nice to see you. Oh, mú nǹkan wá fún mi, Bísọ́lá. Mo ń ṣe live Facebook show. No problem. Tó bá ever gbọ́ live Facebook show yẹn, wàá gbọ́ audio ẹ tí mò ń bẹ sọ̀rọ̀. Ṣé ẹ ti padà lọ school báyìí? Ah, ó ti ṣe tán. Ó ti ṣe tó de ti lọ ṣe NYSC. Everything kò sí LAUTECH mọ́. Àti Ṣèyí ti di governor. Nice to see you. Mo wà nílé, but mi ìsàlẹ̀ ni mò ń gbé. Àmì òkè mò ń gbé. Bísọ́lá nìyẹn o. Family friend wa. Ọmọ ọlọ́mọ. Gbogbo ìgbà tí LAUTECH kò lọ school, ọ̀dọ̀ wa ló wá stay sí. Some of the students, their parents live in Kwara. Their parents live in Abuja, Kwara, long, far away states. And the school was on strike forever. LAUTECH was on strike for 18 months. I haven't seen Bisola since, let me see, since I came from prison self. January of 2018, that was when I saw her last. So she stopped by to say hi today. January of 2018. So that would be a year and a half I've seen her. You heard what I said to her.
She said she has finished in LAUTECH. She has even served. See how 1 year went, 18 months. She said she's coming back tonight. The young students will be out of school. I remember now, wasn't it a year? Time has gone, a year and a half. That then Bisola were a secretariat there protesting Ajimobi. And Ajimobi said, hey, you want to fight me, Abi? I will fight you too. Look at that. You know? Folakemi said, but you travel from UK in February of this year. Which UK did I travel in February? Stop forcing conversations. Okay? I've warned Nigerians to stop doing that. Simi did that with Naira Marley. Am I my first conversation? Okay? I don't need rubbish. Folakemi, I didn't travel from any UK in February of this year. I've not left Nigeria this year. Lagos, I don't go to Lagos once a year. And when I go to Lagos once a year, it's on a media tour. The only time I've been out of this Ibadan this year, okay, I like my Ibadan like it is, and I don't like Ibadan people. They know I'm inside here. They want to meet me. I don't do anything with them. They want to meet me because I became more popular all over the world and on social media. So they want to feel good because I'm in their city. So I don't do it. One nice girl, I met her yesterday at the ATM. I was just leaving the ATM. She was arriving. I ran into her and she just like this. Hey, Auntie Kemi. I took videos. I did everything. I told her to tag it to me on Instagram. That's how I meet people in Ibadan. When somebody did an entire party for me at Palms Mall, a whole mall, they didn't come out. The ones that came out, I didn't know them. I appreciated everyone that came out to that party. Meet and greet, 1 o'clock in the afternoon to almost 7 at night. Most of them don't like Kemi Olunloyo. They think I'm crazy. So when I became famous, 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 famous over what? Famous over Iyabo Ojo abi, or famous over Naira Marley, or famous over the next topic, famous over Benaya scam. They now notice that I live in their city. They want to meet me. Meet me, come meet me. Even that thing I do every year on June 12th. I'm not doing it this year at the club. I'm doing it online, live on Instagram. It's called Chemocracy. So talking about Bisola, Bisola has just left now. You know, she said she's coming back tonight. Bisola now, they had to go and protest the governor, no school. LAUTECH was caught between two governors, Aregbesola and Ajimobi. Almost became a federal university because of their stupid, silly acts. You know what I mean? Wálé ọmọ ìyá onírọ́. Ó tọ́jọ́ mẹ́ta o. Ó ní go to Tokunbo and ask silly questions. Photograph Tokunbo tó mu sìgá ẹ̀. Wálé, kí ló ń ṣẹlẹ̀? Ṣé bọ́ọ̀dì gbogbo yín ti parí ìjà tàbí kẹ́ Jagaban gbogbo yín? Talking about Jagaban, Wálé, kí ló feel? Mo máa fẹ́ joyè n'Ìbàdàn. Ṣé kò tó bẹ́ẹ̀? Ẹ́ ó yá, dá mi lóhùn Wálé, mo fẹ́ joyè n'Ìbàdàn. Ṣé kémi àti Olúbàdàn pàdé ni wá? Ó rí gbogbo àwọn pàdé photos wa. Tí máa ń ṣeré lọ sáàfin every Monday. Wọ́n pẹ́ every Monday ló máa ń jẹ baálẹ̀. Wọ́n jẹ baálẹ̀ for the last 3 months. Agbáta Jimobi ti lọ create 3,000 obas. Olúbàdàn ní kí ni mo fẹ́ jẹ? Mo fẹ́ jẹ Jagaban of Ìbàdàn. Kí ló feel? Wálé ọmọ ìyá onírọ́. Kí ló feel? Jagaban of Ìbàdàn àbí kí ló rò? Hmm? Adébíyì Ọlájùmọ̀kẹ́. Women supporting women. The one phrase tí mo hate burúkú ní Nàìjíríà. Women kọ́kọ́ gbọ́dọ̀ support women o. You pick the women you want to support and you pick the ones. Blessing CEO, ọmọ blogger tán lọ disgrace yẹn. Ń support yẹn. I don't support every woman. Ẹ gbọ́dọ̀ support Daya Musa. Ẹ gbọ́dọ̀ support Ìyábọ̀ Òjó. Ẹ gbọ́dọ̀ support àwọn tó ń ta cream, tó ń ta irun, tó ń ta boutique, tó ń ní anything tó lè contribute to life àwọn young girls. Esabod nsìn yìí ó ti improve, ó ti rebrand. Mo ń gbádùn àwọn vigil ẹ̀. Tí n bá ní kí n wọ vigil yẹn sì kí n bẹ̀rẹ̀ sí comment, gbogbo yín lè máa wá excited. Ah, Àǹtí Kẹ́mi ti wọlé. The same thing on Instagram. Tẹ́nìkan bá ń ṣe live video, tí wọ́n bá ti rí orúkọ mi pẹ̀lú verify symbol, ah, Àǹtí Kẹ́mi ti wọlé. You know, nobody remembers Esabod. Bẹ́ẹ̀ kó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ kó ṣe tiẹ̀. Seun Fash, well, on social media, I reply everybody. That's what social media is about. You know. Neki Lọ́sìn, kí ló feel? Jagaban of Ibadan is good. Kí n lọ gba chieftaincy title mi lọ́dọ̀ Olúbàdàn. Then mo tún lọ gbà ní Olúnlọ́yọ̀ náà. Olúnlọ́yọ̀ City, ọ̀nà àrà local government. Akin Alabi bá ní rep wa ń bẹ̀ yẹn sìn. Abẹ́ ẹ̀mọ́ Akin Alabi ni. Olóyè Akin Alabi, honourable. And you know what?
Olóyè là ń pè wọ́n tẹ́lẹ̀, Olóyè Akin Alabi, and Olóyè is honourable in English. Naira Bet, young boy in his 40s, ó gbé booking service London, ó introduce ẹ̀ sí Nàìjíríà, ó pè ní Naira Bet. Àwọn ideas abroad, ó dẹ̀ succeed. God, I wish I had one idea that would succeed like that. I have plenty. Nigerian government tó lò mí. Wọ́n fẹ́ háyà mi, ẹ̀rù ń bà wọ́n. Moronfáyọ̀ ò mà ti dáwó sí medical, àbò ti dáwó ni anonymously. Ìwọ ló máa ń jẹ́ highest donation. Anonymous donor. Ó ló máa fowó ránṣẹ́ sí mi this week. Medical kọ́ leléyìí, owó ránṣẹ́ as in owó oúnjẹ. Moronfáyọ̀, mo fẹ́ jẹ Chinese. Mo fẹ́ ra gbogbo fruit ayé nínú Shoprite, apple, grape, gbogbo àwọn fruit tí ó wà l'abroad yẹn tó máa ti gbé 3,000 sí wọn lára yẹn. Ṣùgbọ́n mi, Moronfáyọ̀, kó send owó sí account number mi. Mo ń dúró díẹ̀ o, máa DM ẹ. Lórí DM ni mò ń sọ ń sìn, word Instagram DM, máa inbox ẹ. Esabod dà. Mo dẹ̀ wish k'Esabod wọnú broadcast yóò live. Tókunbọ̀ wọlé now. Ẹ bá ń kí Tókunbọ̀ tẹ bá rí. Ṣe pé mi ò ń lo Facebook personal mọ́. Orí personal page Esabod ti ń ṣe broadcast. Mo dẹ̀ ti sọ fún títí tí kò lọ sí page. Because brand ẹ̀ viral. Tó bá ṣí page, 100,000 followers ni the same day. You know. Dóyin ọmọ mi Àdùnní Adé, Dóyin ti take, ó ti take back Esabod. Ẹni tó bá curse Esabod sí, God will punish you. Amen. Dóyin side ẹ̀ mọ́ wá o. Mo ń gbádùn Esabod gan o. Àdúrà Esabod ń gbà. Màmá wo vigil ẹ̀ báyìí, gbogbo nǹkan tó ń ṣe. Ní bá jí láàárọ̀ ọjọ́ kejì, àṣẹ ti ṣẹ. Don't judge a book by the cover, àbí báwọn náà ṣe ń pè. Wọn náà ń pè mí sìn. Àwọn ará, àwọn èèyàn Naira Marley àti lọ́ọ̀yà àti gbogbo wọn náà ń dúpẹ́ lọ́wọ́ mi. Kéèyàn kankan má stand for ọmọ 24 years old kí gọ́ọ̀mẹ̀ntì fẹ́ ṣe játijàti. Many people ní don't judge the book by the cover. Pé Kẹ́mi Olúnlọ́yọ̀ is a good person o. So is Esabod. You know. Ọmọlára Ìdòwú Fájùmọ̀bí, Aunty Kemi is very sick, we all know. Frustrated, bipolar, depressive lunatics. Well, unfortunately, Ọmọlára Ìdòwú Fájùmọ̀bí, illness tó ń ṣe ọmọ ẹ nìyẹn. Your child has bipolar. Your child is a lunatic. Ṣó ti yé yín? What I have is PTSD, post-traumatic stress disorder. It's a mental disorder. It is not a mental illness. Sórí gbogbo ètò pé yẹn, bipolar, depressed, mental illnesses làwọn yẹn. Mental disorder lèmi ní. Trauma fúnra ẹ̀ is not a mental illness. Trauma is a human experience. So tó o bá tí kò bá yé ẹ, o ò dẹ̀ kí n ṣe psychiatrist. If you don't know, òyìnbó á ní you better ask somebody. Olórí burúkú ọmọ àlè tó jẹ́ tí mọ́tò máa pa ẹ́ tó bá ṣe tán lórí broadcast mi. Má ever dán wò mọ́ lórí page mi, ṣó ti yé ẹ? Má ever pè mí ní bipolar depressed lunatic. Ṣó ti yé ẹ? Mọ́tò tó máa pa ẹ́, ó ti ń drive bọ̀ láti far away. Ṣó ti yé ẹ bẹ́ẹ̀ yẹn? Ọmọ àlè tó jẹ́, ṣó ti yé ẹ? Kò fetí ẹ̀ sílẹ̀. I will not tolerate or entertain bullshit. Anaye Toto, oh really? That's good. Oloye Akin Alabi used to be your neighbor in Akobo. He's a good guy. Very young guy. That's what we wanted. Even Shina Peller. All the bad things they say about Shina Peller, the one in Kilox. I hear so many bad things about him, and I can't verify any of them. When an investigative journalist can't verify anything, you know there is a lie. If I can verify it, it will be out on my Facebook, Instagram, or Twitter. Shina Peller is from Iseyin. I know his father very well, and he was probably a baby when his father was alive, Professor Peller. Your father is a magician. When your father is a magician, you can make money. You can hold 10 naira and turn it to 1 million. And it's not 419. If someone like Professor Peller was alive, EFCC would have carried him if he's multiplying money in his house. Please, let's talk. Oh. Esabod, àwọn fans Esabod pọ̀ gan bí báyìí o. But gbogbo yẹn máa ń gbórí àwọn kìíní náà. Walker, Bogetti, Harry, Auntie Kemi is on a codeine diet. Stop it. I'm going to block you. Okay, I'm a pharmacist and I fight drug abuse. I got awards from President Clinton and two governors. Stop making jokes like that, okay? I'm not on a codeine diet. Codeine is not a diet. It's a drug used for coughing and also for pain, and people use it.
Those that abuse it, you don't make that as a joke. Okay, Walker? Go and open a fake account because this account, you won't be able to use it anymore. I have to block you. All right? There's a line you don't thread. Bye-bye. Let me block that one. Hey! Abẹ́ṣinṣe Ewé Nation, Arinola Precious, Ewé Nation àti ẹgbàá gbogbo nation yín, Nàìjíríà ní one nation. You know? Wọ́n fàyà kí ló sọ ń bẹ̀ yẹn, ó ní my Yorùbá is it gets as he be done ma. Ṣé pé Yorùbá mi ò dáa? Àwọn èèyàn máa rò pé mo lè sọ Yorùbá. Tí n bá angry ni máa usually sọ Yorùbá. Àwọn ará Ìbàdàn wọ́n bẹ̀rù mi burúkú. Lánàá tí màá jáde ní Shoprite, mo kígbe mọ́ security guard, ó béèrè receipt mi. Àwọn habits òṣì ta ní Nàìjíríà nìyẹn. Mọ́rọ̀ Fáyọ̀, àwọn habits òṣì ní Nàìjíríà. Wàá jáde ní supermarket tó yìnbó gbé wá sínú Nàìjíríà, Shoprite láti South Africa, wọ́n béèrè receipt lọ́wọ́ èmi. Nígbà tí mo kúrò ní Port Harcourt prison, Dumolulu Briggs fún mi lówó. À ń lọ Ìbàdàn, wọ́n ti gbé mi ní airport. Mo á ní ẹ jẹ́ ká yà ní Spar, torí mo gbádùn Spar ní Port Harcourt. Wọ́n dẹ̀ ní Spar márùn-ún wà lẹ́kọ̀ọ́, bí Shoprite ní Spar. Mọ́mì ní ẹ̀rọ ẹ̀ mẹ́ẹ̀ká lọ sínú péjú, hold up, ẹ jẹ́ ká lọ sí Aláùsá Shoprite. Mo ní rọ́, Spar ni mo fẹ́ lọ. Mo dé inú Spar, mo ra gbogbo oúnjẹ òyìnbó, oúnjẹ olóyìnbó, mo ra everything tán nínú Spar. 100,000 ni mo san ní register. Mi ìsanwó ẹ̀rí Nàìjíríà, mo san 100,000 ní register. Of course, owó tí Dúmọ̀ fún mi pọ̀. So tó bá ra oúnjẹ 100,000 ní supermarket Nàìjíríà, you know you have almost 45 bags. Gbogbo ẹ̀ wà nínú boot mọ́tò, àti tó gbóná o, àti tó frozen o, àti tó ṣe o. There was no ice cream. A dẹ̀ máa wà lórí express for 90 minutes. Bá a ṣe délé, àkógbẹ̀rù jáde, abẹ́ mo róúnjẹ fún gbogbo ilé, mo róúnjẹ fún everybody, neighbors gan mo róúnjẹ fún. Kẹ́mi is back from prison. Gbogbo celebration tá à ń ṣe ń gbà yẹn, àṣẹ olórí burúkú aṣẹ́wó olóbò rúnrún yìí ló gbé mi lọ sẹ́wọ̀n. Has anybody ever thought how Iyabo's pussy smells? Ìyábọ̀, ṣé òun fọ̀ díẹ̀? Gbogbo èèyàn tó ti bá sùn, gbogbo èèyàn tó ti gbé disease ẹ̀ sí. Ó yẹ kí n ṣe fídíò fún kí n post ẹ̀. Toro Made, I will call Esabod if I want. It's my page, okay? Esabod has actually mentored me, okay? Her content has actually mentored me. Her new content. Ah, what is prison for? Not Nigerian prison, no. But prison itself in any country is supposed to be a place where you change, even though Nigerian prison doesn't do that to you. Okay? A correctional facility is seen as a prison. But did you know a correctional facility can even be a new house? You move from somewhere negative and started living in another place that's positive. You started living with people that shaped you. You used to smoke weed and hang out with the boys in Mushin, and suddenly somebody moved you to Lekki to their house. You became their houseboy in Lekki. And because you're a houseboy, you are cooking their food, you are washing their car, you are taking their children to school. You started a new life. You started wearing nicer clothes. You started watching TV with them. You started going to church with them. Versus the smoking weed in Mushin and all that. Don't you think people can change? If you don't know the meaning of change, then you're a fool. Isn't that what your government branded to you? Change, change, change. Eh? Next level. Come on, guys. God bless Esabod. Fuck everybody. God bless Esabod. There's nothing I want for Tokunbo. Tokunbo did some bad things. Ah! Tokunbo defamed people, slandered people. Tokunbo even put 600 nairas, $600 inside my GoFundMe for 20 minutes and she withdrew it just to taunt me. Do you know how that felt to me? If not for the fact that WePay was not, if WePay, because of the time difference, if WePay got a hold of that 600, it would have gone straight into my account. She has done a lot of bad things, but she's changing. Okay? She's changing. In fact, she's changed. Like I said, God bless Esabod. Paul Oladunjoye, you sent a post to me about Yoruba who were arrested for bringing AK-47 and were charged with terrorism. Don't bring it to me. I'm not interested. I'm not a journalist in Nigeria.
When I was a journalist, nobody respected my work. Take it to the police. If it's Yoruba, Fulani, take it to your Yoruba leaders. They have them. Afenifere or something. Yinka Odumakin. Don't bring it to me. Don't use me. I don't want people using me. You guys used me. Okay? Iyabo Ojo used me. She wrote in her fake letter, Madam Kemi is the only journalist who will do the job thoroughly. And I wanted to do that job thoroughly to find out who owned that car by posting page 1 to find more witnesses, and I got arrested. Ìyábọ̀ gan ò mọ̀ pé ó máa go wrong. Mi wá lọ sẹ́wọ̀n, mo jókòó sẹ́wọ̀n for 6 months lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ ń gbádùn ayé ẹ̀. Ó wá fẹ́ wà ní same place as èmi, ó fẹ́ wọnú Ìbàdàn. Ó mẹ́ni tó ní Ìbàdàn. Anyway, kí ló tún ṣẹlẹ̀? Jẹ́ kí n wo Google News. I'll be back in a minute. 391 people ló ń wo show right now. 391. Dúpẹ́ Phillips ní because of Esabod, Aunty Kemi, 20K to your account. Èmi ò mọ̀ kí n believe yín o. Ẹ̀yin ọmọ ayé, ọmọ ewé mi tí ẹ mọ̀. Ẹ ní láti fún mi lówó nítorí mò ń praise Esabod. Mo ń sọ̀rọ̀ láti inú mi ní Kẹ́mi Olóyè ń parọ́. Bá fẹ́ ba tiẹ̀ jẹ́, máa ba tiẹ̀ jẹ́. Ẹ jẹ́ ká ṣe nice game kan, ẹ máa gbádùn show yìí. 12:30 mo fẹ́ kúrò lórí show yìí, ó ti pé 1 hour. But for the next 30 minutes, máa fún yín lórin ọmọ mi kan for 1 second. Mo fẹ́ kí gbogbo yín padà kẹ́ sọ̀rọ̀ ń pa ẹnìkan tẹ́ fẹ́ kí n sọ̀rọ̀ ń pa. For example, bí Precious Jane ṣe sọ pé kí ló ń ṣẹlẹ̀ pẹ̀lú APC àti Oshiomhole, màá kàn gist yín lọ ń pa Oshiomhole. So ẹ mention ẹnìkan, kẹ́ni Kẹ́mi, what's the latest about this person? A ti sọ̀rọ̀ Ìyábọ̀, so ẹ má choose Ìyábọ̀. Ṣó ti yé yín? Ẹ má choose Ìyábọ̀, ẹ choose anybody. A dẹ̀ ti sọ̀rọ̀ nípa Esabod. Mo ti sọ fún pé Esabod ti rebrand. Mo like vigils Esabod. Tí Esabod bá ń gbàdúrà, okay? Àwọn vigils yẹn wọ́n strange, but àdúrà ẹ̀ ń gbà, okay? Kò lè hypnotize mi. Àwọn tó ló ń hypnotize èèyàn, ṣó ti yé yín? The basic thing ni Esabod is on the throne. Okay? She's on the throne and she's doing me the suck up sáwọn fans ẹ̀. Àwọn fans ẹ̀ ò fún mi lówó anyway. Ìtó bá dẹ̀ fẹ́ gbowó sínú account mi, wàhálà tí wọ́n nìyẹn, máa ná ni tàbí máa lọ gbé sínú medical mi. Tó bá wọnú account medical mi, ó ń lọ sí First Bank nìyẹn. First Bank dẹ̀ ń ṣe bó ṣe ń wọlé. It's a special account o. It's a dollar account. Tí náírà bá ti wọlé, wọ́n bá mi ṣe by the day, because tí dollar bá lọ crash, wàhálà dé nìyẹn. A ti raise $6,000 out of 15. Àwọn ọmọ kínkìnkìn náà fún mi 1, 2,000, 3,000. The highest donation, 200,000, èèyàn méjì. So kẹ́ mọ̀ pé àwọn èèyàn pọ̀ tán ti dáwọ́ bọ̀ owó kínkìnkìn. Àwọn tẹ́ kó dáwó one time, wọn dáwó tó rán láì Kẹ́mi Olúnlọ́yọ̀. Ọjọ́ kan á gbé yín lọ sẹ́wọ̀n, ẹ jáde, wọ́n á jẹ́ kẹ́ wo SARS lẹ́yìn ilé, lẹ́yìn ní yard, ẹ̀yìn kùlé SARS, wọ́n shoot àwọn èèyàn bẹ́ẹ̀ ni. Tẹ́ jẹ́ wà ní gbogbo ara ògiri. Abẹ́ kí wọ́n àwọn armed robber nígbà tó máa ń shoot wọn ní Barbie Show ní 1970. Bó ṣe rí ní SARS nìyẹn. Ẹ wá jáde tán, wọ́n gbé yín lọ sí prison, àwọn gbé yín lọ sí SARS. Ẹ délé, ẹ ní lè jẹun mọ́, ẹ ní lè sùn, ẹ ní lè tọ̀nà. Ẹ kàn rí i pé ayé yín bàjẹ́. Nǹkan tí Ìyábọ̀ ṣe sí mi nìyẹn. Ẹ ní lè ṣiṣẹ́ gan, ẹ ní lágbára. Wọ́n á pè kẹ́ wá ṣe program, kẹ́ wá gbowó fún program lórí rédíò. Ẹ tí ẹ lè dìde lórí bẹ́ẹ̀ tó rárá tó ń ròyìn ẹ́, that kind of stuff. So you should know what is going on. Ẹ̀yin people mi, ewé àbáyé mi ò ṣe yẹn mọ́. I'm picking women that matter to me in 2019. Okay, iṣẹ́ t'Esabod ṣe ó dáa. Like I said, mi ò lè wá sórí broadcast because verified page ni mo gbé. Mi ì lè fi verified page comment lórí personal page. Ṣó ti yé yín? Tí n bá fẹ́ wo show Esabod, account KJ ni máa ń lò. KJ ò like Facebook. Àwọn yẹn ti kúrò lórí Facebook tipẹ́tipẹ́ láti Canada days. Àwọn ọ̀rẹ́ wa ń bẹ kọ́ ó kàn máa lọ káwọn ọ̀rẹ́ ní Canada nínú primary school tán lọ ni, tí gbogbo wọn máa pàdé ní Instagram. Wọn ń lo Facebook wọn, àwọn yẹn, they are not Facebook types. Instagram gbogbo wọn wà. So tí n bá ti fẹ́ wo show Esabod, personal page KJ ni máa fi ń wò. So mi in comment torí mi fẹ́ fi orúkọ KJ comment kí wọ́n á ní Kẹ́mi Olúnlọ́yọ̀ ló ń sọ̀rọ̀. Àwa dàbí pé fake accounts ni, even though kò ń ṣe fake account, ọmọ yẹn ní 3,000 friends, but mi fẹ́ àwọn Esabod fans kan máa ṣe friend request sórí page ọmọ mi.
Even though wọ́n mọ̀ pé mi ò ṣe ti get nǹkan tí mo sọ, you know the whole kini now, psychology of social media. So every now and then I catch her shows and I like them. I like the prayer shows. I have nothing against Abike. I could say something about both of them, but I've left that behind. Okay, Alayo, Esabod and I are not related. Gbogbo ètò ṣe yẹn, ó ti bẹ̀ mí. Tó sọ pé popsi mi sùn pẹ̀lú mi. Ó nítorí mi sọ pé ọmọ òun ti ya wèrè náà ni. We are not related. Esabod said some things that were familiar, as in, ó gbé ní Bòdè ní Mọ̀lété, ó dẹ̀ màlájà. But gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, I was 10 years old, so kò lè possible pé mo mọ̀. I lived in Alaja for 2 years, 10 to 12, and I left. I went back to UI. The only reason why I left there is because I had asthma and I couldn't travel from UI to school. So she must have lived there with her mother or her father or something, because at that time she was correct. Busayo, she knew other people. So her story didn't add up when she now said my father used to have sex with me. My father could not have sex with me at 10 years old, and I give birth to a child that's 32. So she messed up. She has done a broadcast. She has apologized. Okay, she says because I said her son died as a destitute. You know, her son died, but he went crazy. By the end of the day, he didn't die on the streets. Okay. I will never settle with Iyabo Ojo. Never. The only settle, if you use that word, is if I take everything she owns. She tried to do something, but it didn't work. She got her friend Chioma Okoye with Apostle Suleiman's money to come to me and offer me a house, a car, a big phone to start my work back and bring myself together. But she didn't know I knew she was behind it. I set all of them up. I recorded them. I gave it to Sahara. Go to Sahara TV, you can watch it. When Esabod gone, there were people threatening her in Ibadan. Ajimobi said she couldn't enter Ibadan at one time. Something about, she did a video about Ajimobi and they were waiting for her here. Well, she is the governor now. Esabod can enter Ibadan. I even host herself. You know? Tokunbo máa bọ̀ Ìbàdàn, káwá host ẹ lábẹ́ bridge ní Bòdè. Káwá host ẹ lábẹ́ bridge ní Bòdè. Kò gbé euro wá o, euro lówó ta fẹ́ sí àti ẹ̀fẹ̀ dọ́là mọ̀ ń bí báyìí. You know what I mean? Toromade Adeniyi, don't play with my prison sentence. I have to let you go. Goodbye. Nobody must joke with my prison, oh. That girl, you went to prison for 6 months. Yes, you are bullying people. You have to go when you do that. You know, you got to go. I don't take that rubbish. If you don't know what I went through in prison, you should not open your mouth. The stories I will tell you on my book, Rip Iyabo. The Rip Iyabo book, the stories I will tell you, you will die when I tell you some of the stuff I wanted to do. I made friends with a man in SARS. He was a police officer. They told him to make friends with me. Police officers sleep with women in SARS, oh. So I became very close to him because I had a mission. Okay, Ken lórúkọ ẹ̀. Every morning, I will always come out of my cell. Wọ́n fẹ́ gbọ́rọ̀ lẹ́nu mi ni o, wọ́n á gbé Ken síwájú mi. Mo wá gba ìbọn lọ́wọ́ Ken, AK-47, mo load ẹ̀ fún. I loaded it. Sarah Olajumoke Balogun, hold that thought. I loaded it. We're going to start that 30-minute thing now. Mo bá load AK-47. You know I know how to load a gun, living in America. Mo ṣe load AK yẹn tán, mo ní Ken, I don finish you. Hey! I really wanted to open fire and kill him and everybody. Ah, Ọlọ́run, àwọn nǹkan míì tí mo fẹ́ ṣe. Mo sọ lórí TVC now. Tí Justin wá pè mí tó ní òun dúpẹ́ tí mi ò shoot àwọn, tí mi ò pa àwọn lọ́jọ́ yẹn, òun rí lórí TV pé ká ní mo pa àwọn níyà tí ò bá jẹ́ ìyàwó òun àtàwọn ọmọ òun, pé owó police ò lè survive anybody. Á yà yín lẹ́nu. Ẹ yẹ kí n fún yín ní tune kan. Ṣé 11 a.m. lẹ fẹ́ gbọ́ àbí flip the switch? Ẹ ká ṣe flip the switch. I'll be right back after these messages. You are going to put the name of somebody and you want me to gist about them. That's what we're going to do for the next segment, okay? The next segment is 30 minutes. It's called Gist Me Now. Check out something, Gist Me Now. Okay? Ẹni tó bá fẹ́ dáwó sínú account mi, ẹ mà account number. Sly ò sí lórí kíní lẹ́nìí. Okay? Account méjì ló wà, bọ̀ máa fún yín l'account medical torí mo ṣì ń wá owó medical, owó medical ò tí ì pé. Ẹnìkan sọ pé ṣé tí Ìyábọ̀ Òjó bá san medical mi láti rehabilitate mi, ṣé màá forgive ẹ̀? No, mi ò ní forgive ẹ̀.
Tó bá fún mi $15,000 nísìnyí, ó yá o, Àǹtí Kẹ́mi, ẹ lọ tọ́jú ara yín. Ẹ má bínú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ mi ò ní forgive ẹ. Mi ò ní forgive ẹ. Owó kọ́ ló máa ń rà mí. Ṣé bó ti try láti fún mi nílé àti mọ́tò lọ́dọ̀ Suleiman? Account ní ẹ o, First Bank. Tá a bá ti ṣe show tán, a kò ní rí kọ́bọ̀ ńbẹ̀, but I'll be right back after these messages. So listen to the music and I will start to give you a reply and gist about the next person. Àwọn fans Esabod ti invade the page o. So flip the switch o. Hey. Flip the switch by my son o. Ẹ gbádùn orin yìí o.
Flip the switch, flip the switch, yeah,
Flip a switch, flip a switch.
yeah,
Flip a switch, flip a switch. Flip a switch.
hey.
Flip a switch, flip a switch.
Struck a match up on this game, I'm feeling lit. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit about me, I just flip him, I just flip, ay. Flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit. Ay. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit about me, I just flip him, I just flip, ay. I just flip, nigga, I ain't with the shits. I just flip, shooting me, I watch you miss. Niggas on my dick keep talking all that shit. Niggas keep hitting me up with that commentary shit, ayy. Fake niggas I resist, real niggas I permit. Niggas hit me up with features. I don't really do that shit. I don't really do that shit. I'ma never do that shit. I'm a lone wolf in the jungle for these niggas, I just flip the switch. Flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit about me, I just flip them, I just flip, ay. Flip the switch, flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit about me, I just flip them, I just flip, ay. Flip the switch, flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit about me, I just flip them, I just flip, ay. I be saucing from my start, and I be saucing till I finish. Never making any switches, never fuck with any bitches. I just go about my business. Running up these digits, running up these checks, I'm tryna run up all these riches. Tryna run up all these riches. Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, getting green. Yeah, niggas think I'm nice, but they don't know a nigga mean. Yeah, never faking, never money raking, never pussy taking, I don't do it. Niggas hating, said I'll never make it, I keep grinding till a nigga prove it. I just flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit up on me, I just flip them, I just flip, ay. Flip the switch, flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit. Flip the switch, flip the switch, flip the switch. Haters talking shit up on me, I just flip them, I just flip, ay. Flip the switch, flip the switch, flip the switch. Struck a match up on this game, I'm feeling lit.
Yes, sir. RIPIyaboOjo. I'm a RIPIyaboOjo.
Nigga, I ain't with the shits.
I shit. I just flip nigga for the shit.
Niggas on my dick keep talking all that shit. Niggas keep hitting me up with that commentary shit.
Flip a switch, flip a switch. I'm a flip switch lórí Ìyábọ̀ Òjó. I'm a rip Ìyábọ̀ Òjó. My book, Rip Ìyábọ̀ Òjó. @Richkjt, my son, highly talented. Flip the switch. Niggas talking about shit. Àwọn ọmọ Ìyábọ̀ Òjó, no talent, nothing. Kí ni ọmọbìnrin ẹ̀ ń ṣe náà? Aṣẹ́wó nìyẹn náà máa bẹ̀rẹ̀ sí ṣe very soon. Ó ní mo pò ọmọ runs girl. Mo Ìyábọ̀, mo ń pọ́ ọmọ ẹ̀ runs girl nísìn. Runs girl lọmọ ẹ̀. Ṣó ti yẹ Prissy? Wọ́n ní òun train ẹ̀. Ṣé bọ́ọ̀ ló kọ lẹ́tà fúnra ẹ̀? Mo wá ń pè dáadáa ń sìn. Ṣé lẹ́tà ló sì pè? Mo ti ń pè ń sìn runs girl. Ṣó ti yẹ? Máa investigate Prisky. Àbí kílẹ̀ ń pè Priscilla àbí? Runs girl. Ṣé bá adult ni? Kò ń ṣe baby now. So ó ti wà nínú bait mi ń sìn. That kind of stuff. Ẹ káàbọ̀ sí ètò TheLatestNG. We're now talking about celebrities, public figures, and the likes of them.
Let's go on with the show. This is the last segment, 30 minutes more. You tell me somebody and I'll gist you about them. Okay? Wálé, kí ló ṣe ẹ́? Ọmọ ìyá nírọ̀. Ta ló fẹ́ kọ̀ tó fẹ́ kọ̀ tí orí Precious Jane? Kí ló ṣe fún ẹ? Ẹ́ ah ah, ó mọ̀ pé èmi àti Esabod la ní Facebook. Mo tiẹ̀ ti kúrò ní Facebook small, mo ti wà lórí Instagram dáadáa ń sìn. But at the end of the day, àwọn king Facebook wà àtàwọn queen Facebook. King lèmi o, Esabod ní queen. Àbí báwo lè, àbí the other way around ni king and queen of Facebook. The royal badness. Tèmi nìyẹn o, a royal badness. Ẹ má jẹ́ àparọ́ tó kún mo fún mi lówó, kò fún mi kọ́bọ̀ lásìkò tí mo ti ń ṣe medical fundraiser 2 years ago. Okay, $600 tó fi sínú account, ó fi tọ́ mi lẹ́nu ni, ó wá sáré yọ. Kíní yẹn bí mi inú gan ni. Kò dùn mí bọ̀, ó bí mi inú. That's typically Esabod for you. Àbíkẹ́ fún mi lówó. Okay, Àbíkẹ́ dẹ̀ fún mi lówó lẹ́ẹ̀mejì. Okay, and that's, me if I get into it, so me, I don't want to side anybody, okay? Because I left all of you with that stuff. Me need time. Me need time. Alright, Ọmọlára Ìdòwú Fájúmọ̀bí, mi tiẹ̀ tí block ìwọ ọ̀dẹ̀ burúkú yìí. Attempted murderer òṣèwọ́ ọ̀dẹ̀. Ó mọ̀ tí mo kàn rí èèyàn. RIP lẹ́ ń kà sí àbí? Ṣebí literate nìyí? The fact that Facebook have you as top fan, I have to block you. Bye. Yeah, another one. Má ti block, ó dà kí mo pààyàn nìyẹn. Wọ́n á bọ́ sórí Twitter, wọ́n máa bẹ̀ mí, wọ́n máa sunkún. Ẹ má bẹ̀ mí o. Ẹ má bẹ̀ mí. Ó yá yá yá, ẹ dá mi lóhùn. Ẹ type, ẹ type. I'm waiting for comments. Who do you want me to talk about? 30 minutes? 12:30. I'm supposed to end the show at 12:30. All right. And let me check Iyabo Ojo's Instagram. So it's 100 people per minute ló ń wọnú Instagram mi right now. 100 people per minute. Let me see. Ní bá ti fa page sí private, ayé ẹ̀yìn lẹ́nu. Orí bọ́n ṣe ń bú mi, wọ́n rò pé RIP ni mo kọ sí. Bó máa kú. Tó bá kún sí yẹn, ò ní kankan ṣe pẹ̀lú mi. Àní mo sọ pé kú tó máa pàyàbọ̀. Government gan kò ní yé government. Tí Ìyábọ̀ bá travel lọ sí, tí Fúlàní husband bá gbé láàrin express, lọ́ jí gbogbo mọ́tò àti gbogbo owó ẹ̀, tó górí ẹ̀ dànù. Ẹ̀mí ṣé mi lèmi ni mo rán husband lọ́ba? Ẹ jókòó bẹ́ẹ̀ òkè máa sọ̀rọ̀ sọkúsọ tí yan, that kind of stuff. Who has the time? Ẹ tí ready. Comment feed or move, kí ló ṣẹlẹ̀ náà? Mo kàn rí likes ni. Ọ̀gá o. Comment feeds ò move o. Ẹnìkan sọ pé kí n sọ̀rọ̀ ń pa Sarah Ọlájùmọ̀kẹ́ Balógun. Kí ni, ta ló fẹ́ kí n sọ̀rọ̀ ń pa? Feed ò move o. Tí feed ò bá move, mo ń lọ nìyẹn o. Ṣé kí n máa lọ? Hmm? RIP Ìyábọ̀ Òjó, RIP Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, RIP Ìyábọ̀ Òjó, RIP Ìyábọ̀ Òjó. Máa RIP Ìyábọ̀, RIP Ìyábọ̀ Òjó. Ẹ sọ̀rọ̀, ẹ jẹ́ a gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ọmọ nǹkan, mo pin comment bí báyìí, máa pin comment. Ẹnìkan ní Esabod ń ta fake herbs. Ṣe pé pharmacist ni mí. Pharmacist ni mí. And I know fake from real. Èmi ò mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lórí broadcast yìí o. Àwọn èèyàn ń wọlé but feed ò move. Esabod, ìyá aláya gbogbo yín. Ẹ jẹ́ kí n check nǹkan tó ń ṣẹlẹ̀ fún yín right now. Flip the switch, flip the switch. Ìyábọ̀ lè sọ̀rọ̀ ń pa mi o. Ẹ rí, ẹ wọnú club. Àṣé òótọ́ ni nǹkan tó sọ. Ẹ wọnú club tó ń báyàn jó, tó ń ṣe selfie. Wọ́n ló gbé boy kékeré kan, ó gbé láti club, ó lọ sùn pẹ̀lú ńlé. Òun gbá àwọn ọmọ kéékèèké.
Ó lọ ń dó àwọn ọmọ ẹgbẹ́, àwọn ẹgbẹ́ ọmọ ẹ̀. Ó Ìyábọ̀ tó sọ̀rọ̀ ń pa mi kò tiẹ̀ tó, kò tiẹ̀ tó get to that stage. Ẹ jẹ́ kí n lọ gbé kínní lọ sí orí YouTube. Owó ńlá náà fi máa ń move nǹkan láti download. Ẹ ṣé, thank you for joining the show. Kò sẹ́ni tó ní question mi nǹkan tó ń ṣe fídíò, but máa fún yín ní, flip the switch, flip the switch.
Yeah.
Like I always say.
I ain't saving no hoes. Niggas said I was dirty, I had to switch up my clothes. Niggas said I won't make it, I had to switch up my flows. Had to change up my vision, I had to switch up my road. I ain't saving no hoes. Niggas said I was dirty, I had to switch up my clothes. Niggas said I won't make it, I had to switch up my flows. Had to change up my vision, I had to switch up my road.
Fuck relations, I don't need nobody round me. Niggas fake hate to my face and capping on me. I keep swimming up, but they just wanna drown me. Young boy, big dreams, so astounding. Thought shaking booties to you niggas, that's arousing. I'm chasing visions, finish missions while the devil plotting. He plotting, he wanna steal my bag, but I ain't falling, ain't stopping. Grinding till I die, won't let up till I'm popping. Fuck love, fuck a girlfriend, fuck relations. I don't recognize nobody, I'm just on my fake shit. I don't recognize the love, I'm just on my hatred. Please don't talk to me, cause I don't say communication.
I ain't saving no hoes. Niggas said I was dirty, I had to switch up my clothes. Niggas said I won't make it, I had to switch up my flows. Had to change up my vision, I had to switch up my road. I ain't saving no hoes. Niggas said I was dirty, I had to switch up my clothes. Niggas said I won't make it, I had to switch up my flows. Had to change up my vision, I had to switch up my road.
I ain't saving no hoes. I ain't saving no hoes. I ain't saving no hoes. I ain't saving no hoes.
I ain't saving no hoes. Niggas said I was dirty, I had to switch up my clothes. Niggas said I won't make it, I had to switch up my flows. Had to change up my vision, I had to switch up my road. Saving no hoes. Switch up my flows. Switch up my flows. Switch up my road.